Ta-da, ta-da, ta-da. Good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you guys for joining me once again. Thank you for your love. Don't forget, for any of your advert support, donation, or any discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you guys once again. Let's move on. I don't want to waste too much of your time. Quickly, concerning the amebo that I just get to hear now from coming from Oyo, yeah, Oyo Alaafin in the palace, about our late Kabiyesi Alaafin and then the remaining wives and children that he left behind. They say there's a little calamity going on between them. Oh, that for a start, when it comes to the properties, the will, that they say there's a small counter over it. I was just like, what happened? They say for a start, they say all the wives, the one that left, the one in the likes of the Badira and co that left Baba before Baba became late, that those ones, they have no property whatsoever. That no single property will be given to those ones or being entitled to, nor their children that they had for Baba will be entitled to any property whatsoever, because they left Baba before Baba became late. But in my mind, I was now wondering, okay, let her even say those ones they left, then what about the children? In the issue of Badira, Badira have three good boys for Baba, and who also have twins. Dami himself, he has a child for Baba, Abi. So even if their mother left, because even in the burial, they said that they actually categorically sent message to those wives that left that they should not step into the venue of the burial. That wọn ò gbọ́dọ̀ rí wọn níbi tó ti ń ṣe òkú yẹn rárá rárá rárá. Mo wá wonder wípé so àwọn ọmọ wọn wá ń kọ́, so wọn ò ní pín ogún kàn wọ́n rárá rárá. Bógún ò bá tẹ̀kun àwọn ìyá àwọn ọmọ ń kọ́, wọ́n ní wọn ò ní pín ogún kọ́mọ owó school àwọn ọmọ yẹn, wọn ò ní fún wọn débi pé owó oúnjẹ. Ìyẹn gẹ́ta síbi díẹ̀ o. Moving on, a tún rí gbọ́ wípé that they said initially that they say Baba did not write will, but later they said Baba wrote will, that Baba said his first wife should what? Should pack all his properties and then share it accordingly to the co-wives and children. And I said, but wait oh, that the first wife should pack all the property and share. How will she do that? Okay, will she pack all the whole houses and be the cars, or probably they should sell everything and then the wife will now share the money in between? After, you know, she might have taken out her own, being the first wife. So it is very certain that the younger wives that Baba married later on, all those small, small parade girls, those ones, they will not get anything, you. They say for a start that they've even stopped the normal stipend that the Oloris that they collect. Wọ́n ní wọ́n ti stop owó oúnjẹ. Pé àwọn olórí o, wọ́n ti ń complain wípé wọ́n stop owó oúnjẹ o. And then you know that many of them don't even have what they do. The ones that are not fortunate to have a business when Baba was alive. Kí làwọn yẹn fẹ́ máa jẹ? In the likes of Omo and the rest of them tí wọ́n níṣẹ́ tí wọ́n ń ṣe. They say the one that are fortunate to collect a building for Baba before Baba became late, ogún ajẹmọ́ ẹnìyẹn, wọn ò ní fún ní nǹkan kan mọ́, nǹkan kan ò tiẹ̀ nìkan débi pé bóyá ó fẹ́ gbà. That they are already telling those younger, younger wives to carry their bag and go.
That even if a new king is being installed today, the wives in the palace will have to leave. That's a normal process, no do. But they've already been telling all those small, small wives, not the first wife, so not the main Iyale, so the small, small Olo, the one that we used to see that they go to party up and down, hey, that they've told those ones stylishly to carry their bag and what and move. They should not be expecting any property. The one is fortunate enough that Baba has probably given a building before he became late. That is your luck. But first, they've stopped the normal stipend, allowance, feeding allowance. They've stopped it now. And I'm wondering, all those small, small wives, and yeah, one or more and co, how will those ones go? Because their children are still small. You know, the first wives, I mean, the all those Olori Agbas, those ones, they have grown-up kids that are doing very good. Ṣé mọ̀ pé bàbá bí àwọn tó yẹ pé wọ́n ti dàgbà tó yẹ pé wọ́n wà òkè tán lówó lọ́wọ́. So wọ́n yẹn stop owó oúnjẹ fún gbogbo olórí nísìn. Àwọn olórí àgbà tó jẹ́ pé àwọn ọmọ yẹn, àwọn yẹn ti ní àwọn ọmọ tó dàgbà táwọn ọmọ wọn ti wà òkè. Ṣé mọ̀ pé àwọn yẹn wọn ò lè mọ̀ àlá, they cannot feel it because they have grown up kids that are going to be taking care of them. So they cannot feel the stopping of the feeding allowance that is being stopped for now. But those small, small ones that their kids are still small, how will those ones be feeding themselves now? But about the property that Baba did not, had not, Baba is very educated. Kabiyesi is very educated. That Kabiyesi will not do will. I don't believe it. I don't believe it. Baba will do, although those small, small wives' name might not be included in the will, but Baba will not do it. I don't believe that one. Baba cannot do the kind of will that a first wife shared the whole property. He himself will know that it will cause a lot of commotion. Baba cannot do that one. He cannot do that one. Wọ́n ní wọ́n ti kọ́kọ́ kó gbogbo kọ́kọ́rọ́ mọ́tò ńlẹ̀. Gbàrà tí bàbá gbèsè, wọ́n ti kó gbogbo kọ́kọ́rọ́ mọ́tò ńlẹ̀. Wọ́n ti close palace account. Owó oúnjẹ stop for now. Ṣé wá rí àwọn ìyàwó kéékèèké yẹn tá à ń rí tó ń ṣe àǹkó lọ party ọ̀pá, ṣé mọ̀ pé the main main àwọn olórí àgbà òkì ẹ̀ kí gbogbo àwọn àǹkó tẹ̀ ń rí àwọn olórí àgbà òkì sínú ẹ̀ o. Àwọn èèyàn tó pé wọ́n sì lọ́mọ kéékèèké, báwo làwọn èèyàn ṣe fẹ́ fì náà ṣe fẹ́ máa bọ́ ara wọn báyìí? Majority wọn ò dẹ̀ níṣẹ́ tó ń ṣe. Rí àwọn olórí àgbà yẹn, àwọn yẹn ní àwọn ọmọ tó ti dàgbà tó jẹ́ pé wọ́n wà òkè, wọn ò tẹ̀lé fíìlì ẹ̀. Èyí tó ti bí tọmọ ẹ̀ ti jẹ́ lọ́ọ̀yà, èyí tọmọ ẹ̀ ti wà nínú politics, èyí tọmọ ẹ̀ jẹ́ general kìíní kan, àwọn yẹn ti ní àwọn ọmọ tó dàgbà tó jẹ́ pé wọ́n wà òkè. Òun la rí gbọ́ o, wọ́n ṣàní nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́ nìyẹn o. But I don't know, is it right that the smaller generation, but is it okay that all those small small wives will not get anything? Abi, is it wise like that? They don't even give them the key to the cars to go out to take out now. They are using taxi up and down. Wọ́n kó gbogbo kọ́kọ́rọ́ mọ́tò ńlẹ̀. Wọ́n ò fún wọn lówó oúnjẹ, wọ́n stop owó oúnjẹ for now tí tán bá tó ka will. But báwo wọ́n ṣe fẹ́ live? And àwọn ìyàwó tó ti lọ náà, àwọn ọmọ wọn, èmi fi pé kàn tiẹ̀ fún àwọn ọmọ yẹn sí scholarship. Àbí ṣé tí ìyá wọn kàtẹ́ ní pé àwọn ìyá wọn pé òkè, but àwọn ọmọ ń kọ́? Àyè tó bí méjì tó bí mẹ́ta wà nù wọn náà. Àwọn ọmọ wọn, ó yẹ kí nǹkan kan kan àwọn ọmọ wọn. Ó yẹ kó máa tọ́jú àwọn ọmọ. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ní kó má tiẹ̀ fẹsẹ̀ dé palace. Àní wọ́n ní kó má dé òkú tó ń ṣe. Wọn ò lè dé palace débi pé òkú wọ́n máa work wọn out ni. Ǹjẹ́ ó yẹ kó tiẹ̀ rí bẹ́ẹ̀? Èmi ò mọ̀ o. Gbàṣẹ́rẹ́ àmẹ̀bọ yẹn, àmì àbínú àmẹ̀bọ làwa ń ṣe o. Èmi ò mọ̀ o. I don't know what your thinking is o, because I don't even know where to think the matter to now. This kind of amẹ̀bọ e get ó gbẹnu tán, e get as e be o.
Ẹ ǹlẹ́ o, ẹ kú àsìkò yìí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ mi ni Ọmọọba Oyíndàmọ́lá, aláṣẹ àti olùdarí Timas Place, ní ibi tí a ti ń ta àwọn nǹkan bíi gold, 18 karat gold, 22 karat gold àti 24 karat gold. Oríṣiríṣi gold tẹ́ bá ti fẹ́, òun ló wà ní Timas Place. Ṣẹ́yìn fẹ́ customize orúkọ ni? Ẹ kàn sí wa, a máa ṣe fún yín. Ṣẹ́yìn rí gold kan tẹ́ rò pé ó ti tóbi jù, tẹ́ wá rò pé gram tẹ́yìn fẹ́ kò tó yẹn, ẹ send gold yẹn sáwa, àwa máa gbé gram tẹ́ bá fẹ́, a Máa gbé jáde fún yín. A ní àwọn nǹkan oríṣiríṣi bíi Senegal, a ní àwọn nǹkan oríṣiríṣi bíi àwọn àbáyà. Àbáyà wà, àbáyà náà tún wà, jàlámíà wà, jàlámíà náà tún wà. So ó pọ̀ oríṣiríṣi. Nǹkan tẹ́yìn rò pé àwọn kan ní tó pọ̀ rẹpẹtẹ, tẹ́ máa rò pé jàlámíà nìyẹn. Tẹ́ bá dọ́dọ̀ Timas Place, a máa sọ fún yín pé jàlámíà, a máa fún yín ní jàlámíà, a máa fún yín ní àbáyà. Kò ń ṣàbáyà tó yẹ pé Muslim nìkan lè wọ̀ lọ sí church, ẹ lè wọ̀ lọ sí party. Ní àwọn àbáyà àti ọ̀dọ̀ tiwa ní Timas Place, à ń pè wọ́n ní luxury àbáyà. A ní àwọn stone scarf, àwọn number one kama stone scarf, a ní wọn lóríṣiríṣi. A ní Senegal, Senegal tó ń pe Senegal ránṣẹ́. Iléyá tí ń bọ̀, ìyàwó lé, ẹ pera yín jọ kàn sí Timas Place. Ẹ jẹ́ ká fún yín ní àwọn aṣọ tó jẹ́ wípé àwọn ọkọ yín gan á tún yín gbé ní alẹ́ ọjọ́ iléyá ní Timas Place. Ẹ kàn sí wa. A ní àwọn nǹkan oríṣiríṣi, shoe and bag wà, bàtà lásán wà, báàgì lásán wà, ní nǹkan oríṣiríṣi, sunglasses wà. Ẹ check wa out at Timas Place lórí Instagram. Ẹ pè wá lórí WhatsApp, kẹ́ send message sí wa lórí +1 347 279 2078. Ẹ pé English wears náà lẹ fẹ́, ẹ kàn sí wa, a máa gbé jáde fún yín. Ṣé US wears ni? Ṣé UK wears ni? Ṣé Turkey wears ni? Bí nǹkan tó wà lọ́rùn mi, a máa gbé jáde fún yín ní Timas Place, ibi tó yẹ wípé owó tẹ́ fi ra nǹkan á wù yín lórí, ẹ tún jẹ́ gbádùn ju owó tẹ́ fi ra nǹkan lọ. Ẹ check wa out lórí Instagram page wa at Timas Place. Ẹ check wa out lórí TikTok page wa, Tima01, kẹ́ wá wo àwọn nǹkan oríṣiríṣi tá a ní. You are free to call me anytime, any day. If you have any questions on gold, or you want to ask something you don't know or you don't understand about gold, bóyá ẹ fẹ́ mọ difference tó wà láàrin 18 karat sí 22 sí 24 sí 14 sí 10 sí 8, call me anytime, any day. Mo wà lè má dá yín lóhùn. Ẹ ṣé gan-an.